Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọmọ ni olóòtú jẹ́ fún mi, kí Ọlọ́run Olódùmarè kó jẹ́ mi rè ogún.
Happy birthday celebration.
Ọmọ alálùbáríkà ni, kò ní gbéraga.
I just want to say happy birthday to
you. Ọmọ dáadáa ni, ọmọ àwọn àgbààgbà sì ni ọgbọ́n.
Ó ń relevant lánàá, ó ń relevant lénìí, yóò sì tún máa relevant lọ́la nínú ìṣe ká sọ̀rọ̀ sórí atẹ́gùn yìí.
Aside from pé wọ́n máa ń cover àwọn important programs, wọ́n máa ń assist àwọn èèyàn láti jẹ́ kí oníkálukú wọn rówó láti ṣòwò.
Ọmọ Aláàfin Ọ̀yọ́ ni.
Ó kó àwa òṣèré mọ́ra.
Kó pẹ́pẹ́pẹ́pẹ́ kó má fèyí dágbére fáyé.
Ikú bàbá yèyé. Àgbàrá òjò tí bá ní ìjà tí gbòde lọ́wọ́ bàbá ẹni dé. Gbogbo ẹni tí ó sọrí ire kò ní ọdún yìí, ẹ fi kábíyèsí kí Aláàfin káàbọ̀. Kábíyèsí ti dé, Aláàfin ti dé. Ikú bàbá yèyé ti dé, Aláàfin ti dé. Ọba Dr. Abdulhamid Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ ti dé. Gbogbo ẹni tó fẹ́ sórí ire kò ní ọdún yìí, ẹ panupọ̀ ẹ ṣe kábíyèsí Aláàfin lẹ́ẹ̀kan sí i.
Sọ̀rọ̀ ẹlẹ́yìn àtẹ̀dá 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 láwọláhò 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 àtẹ̀dá bí wọ́n bá bu lóko lọ́dọ̀ yóò sì máa wọlé abẹ tìlú kárà abẹ tìlú kárà bí àìjẹrẹ ọ̀yọ́mọláàbí òjò pàṣẹkẹrẹ.
Akínládé Kọ́lá.
Níbo ni Akínládé Kọ́lá wà o?
Tẹlifóònù rẹ dà, tíkẹ́ẹ̀tì rẹ dà, tíkẹ́ẹ̀tì nọ́mbà.
DJ, farabalẹ̀ farabalẹ̀ wá play.
Tíkẹ́ẹ̀tì nọ́mbà 1989. Ó correct ìpaláyé wọn ń gbọ́ lọ́rùn. Congratulations. You are qualified to collect 200,000 naira.
Láàárọ̀ kùtù hàì duplicate dà ẹ̀mẹ́lẹ̀ ìpàdé mi lórí programu ìjọ Wednesday. Ọgbà owó rẹ tá ò bá ti gbowó, ọ sọ fún gbogbo èèyàn pé irọ́ ni wọ́n ń pa o, wọn ò fún ọ lówó o, kò gbọ́dọ̀ sọnù o, kò sí sítórì ń bẹ́ o, èdè ayé ò ní mú ọmọ jẹ́lẹ̀ yọ sọnù o.
Mò ń tọwọ́ náà bọ̀ sàlẹ̀. Olóríire náà òun lélẹ́yìí o.
Ok. Ọlọ́run jẹ́ jẹ́ pé obìnrin lélẹ́yìí. Mo fẹ́ kó jẹ́ obìnrin.
Wọ́n ní kí bàbá wa Kọ́ládé Àlàbí kí wọ́n wá pe olóríire tí a mú yìí.
Kí wọ́n wá mú tíkẹ́ẹ̀tì mi. Ẹni tó jẹ́ ilé yìí, ó ní Sówẹ̀mímọ́ Adé 08033471626. Sówẹ̀mí Sówẹ̀mímọ́. Ó ti ń bọ̀.
Olóríire ti ń bọ̀ o.
Ṣé mo sọ pé obìnrin mo fẹ́ kó jẹ́?
Olóríire ti ń bọ̀ o.
Àbóbìnrin kọ́ ni.
Olóríire ti ń bọ̀ o.
Ah. Obìnrin kọ́ o. Bàbá, duplicate ticket owó yín dà. Ẹ bá wo nọ́mbà rẹ̀, ẹ bá mú nọ́mbà rẹ̀. This is ticket number 0437. So correct. Ló bá tán, mo kí n kú oríire.
Congratulations.
Tó bá ti di ní ọjọ́ Wednesday, ẹ máa bọ̀ kẹ́ ẹ máa mẹ́lẹ̀ yìí bọ̀ kẹ́ ẹ wá gba 200,000 naira. Ẹ fọ́lọ́ òtún ya fọ́tò. Ẹ kú oríire. Ẹ rọ̀ kọjá.
Congratulations.
Ẹ ti jẹ ₦200,000 nínú àsùn Abbas Àkàndé Òbésèré ọmọ Arápálá PK the first. Ẹ ṣé o.
Congratulations.
Orúkọ tèmi ni Alhaji Abass Akande, the paramount king of music. A wà níbí lẹ́ni nítorí Ọ̀túnba Kọ́lá Olóòtú níbi ayẹyẹ ọjọ́ ìbí wọn tá à ń ṣe ní èní on the 9th of December 2018, ó bọ́ sọ́jọ́ Sunday. Ọ̀túnba Kọ́lá Olóòtú jẹ́ èèyàn pàtàkì láwùjọ. Wọ́n jẹ́ èèyàn dáadáa sí gbogbo ìṣeré orí ìtàgé àti gbogbo olórin pátápátá. Wọ́n dẹ̀ jẹ́ ìlúmọ̀ọ́ká ènìyàn, wọ́n dẹ̀ mọṣẹ́ wọn bí iṣẹ́. Lẹ́yìn bá ti mọṣẹ́ bí iṣẹ́, Ọlọ́run á fàlùbáríkà sí àwọn èèyàn á lè fẹ́ tonítọ̀hún. Ara àǹfààní pé wọ́n mọṣẹ́ wọn bí iṣẹ́, Ọlọ́run fàlùbáríkà sọ̀rọ̀ wọn. Ó láṣẹ wà níbí lẹ́nu yìí, kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á dẹ́mi wọn sí, Ọlọ́run á jẹ́ Kẹ́mi wọn kókùn ìgbà ọdún ọdún kan, long life and prosperity. I just want to say happy birthday to you. I just want to say happy birthday to you. I love you, Ọ̀túnba Kọ́lá Olóòtú. Long life and prosperity. Happy birthday. Wish you all the best.
Orúkọ mi ni Jamiu Ọmọlára. Mo máa ń gbọ́ program yìí, ó ti ń lọ bí 22 years ago, ṣùgbọ́n wọ́n náà fẹ́ fọ́, wọ́n fẹ́ sọjọ́ bí wọ́n kéde wọ́n máa jẹ̀bùn. Mo wá try pé Kẹ́mi náà gbìyànjú láti wá síbẹ̀ lẹ́nìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo jẹ mọ́tò lẹ́nìí. Mo wá fi ọpẹ́ mi sọ́dọ̀ Ọlọ́run ọba pé kọ́lọ́run bá mi ran olóòtú lọ́wọ́, kó má ṣubú, kó mọ lọ sókè. Ẹ ṣé.
Ẹ lè rí ẹsẹ̀ tẹ́ fi gun pléènì. Ọlọ́run gbé ọ̀gá. Àbá ọkọ rẹ ọ̀rá tíkẹ́ẹ̀tì, ìwọ lọ rà. Bóò ló ṣe á ṣe báyìí? Ẹ́? Owó olọ́yàwó èlé ni.
Owó èlé mo fi rà.
Ẹ́? Ìyá ilé yìí ti jẹ tíkẹ́ẹ̀tì o, ẹ fún látẹ̀wọ́. Ìyá, ṣé ọlọ́gbádùn Dubai ní báyìí? Ọkọ rẹ ló lè sọ̀rọ̀.
Ọkọ mi ló lè sọ̀rọ̀.
Ọ̀tán ọ̀tán, Kàbírà ti jẹ tíkẹ́ẹ̀tì o. Ẹ jọ wò ó. Ó ti tán, ó yá ó yá, ẹ sọ̀kalẹ̀ ìyá. Ẹ máa mú yẹn bọ̀ níjọ́ Wednesday kẹ́ ẹ wá gba tíkẹ́ẹ̀tì. Ìjọ tẹ́ ẹ bá ń lọ Dubai á sọ fún yín. Kẹ́ ẹ lọ gbádùn Dubai. Ọ̀tán. Abbas Àkàndé Òbésèré ó ní kò nira gbá fún ẹni tí ọ̀la ìdí omi. Mo tún yín lẹ̀ àtàbáàsì ẹ máa fà.
Inú mi dùn, ayọ̀ mi kún, torí mi mọ̀ pé mo lè sọ̀rí rẹ̀. Mo dúpẹ́, mo máa lọ rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ṣe Ibrahim Niass. Mo dúpẹ́ lọ́wọ́ Táíwò Àbọ̀sẹ̀tẹ̀ Kọ́bọ̀. Ọlọ́run ìpẹ́lẹ́ ti tààtì. Ọlọ́run tí mo gbẹ́ tó dá mi lọ́hùn. Mo bá lọ rẹ̀, mo gbé ga, mo ṣe lọ́ bá wọn bá. Nítorí òyìn padà, ó mú mi kúrò nínú ilé, ó mú mi lọ sí òkè. Àwọn Ọlọ́run ṣe o, Ọlọ́run mo bá lọ rẹ̀, nítorí pé òyìn padà. Ọlọ́run kò ní forúkọ. Mo ṣe Ọlọ́run ìyá, mo ṣe, mo bá lọ rẹ̀. Ọlọ́run ọkọ, iléeṣẹ́ yìí ò ní jóná, iléeṣẹ́ abẹ́sẹ̀rẹ̀ ò ní jóná, iléeṣẹ́ Kọ́lá Olóòtú ò ní jóná. Yóò ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, àtọwọ́ àtọmọ kò ní sáré lẹ́yìn ìnáwó yìí, ara ò ní ní, kò ní ní ọmọ rẹ̀, iṣẹ́ rẹ̀ ò ní dọ́kun. Ọlọ́run kò ní.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.